Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àfihàn wá wo ní Johnson. Bóyá wàgọ̀ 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 yí wàgọ̀ yí bí sẹ́yìn ní. Oyinba yí bí sẹ́yìn yé. Yé wàgọ̀ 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 wàgọ̀. Ìjọba wà lọ pátápátá látọ̀dọ̀ olórí ọ̀dọ́. Ẹlẹ́nu ní ibẹ̀ yìí o, bàbá bẹ̀ o, ibẹ̀ ló kọ́lé sí. Kò bàbá tọmọ náà tí ó jọ ṣe. Ní wàá sọ fún wọn wípé jọjọ egungun bí kẹ́kù na SOS gbogbo.
Egungun bí kẹ́kù na SOS gbogbo.
Yé Ṣé olórí máa sọ fún ọmọ mi lè kọ́?
Egungun bí kẹ́kù.
Jọjọ. Àbí sọ̀rọ̀ orí ní àwọn ẹ̀gbọ́n mi ń bọ́ lọ́nà lọ́wọ́lọ́wọ́ láti kó bá mi tọ́jú tọ́ka ndú, kó bá mi tọ́jú bọ̀ sí elépo èèyàn bàbára sí ni ọ ọmọlọ́jọ́ bí ó lẹ́nu níbẹ̀ ṣòwò ọ̀làmìlẹ́kọ̀ọ́ lọ. Wọ́n lè fi mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ló ṣe wọ́n kọ́nà. Tí mo sọ fún ṣó, wọ́n lè fi mọ̀ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó máa ṣàkọ́. Tí mo sọ fún ṣó. Akọ̀kí lọ́wọ́ ìṣòro ìnáwó. Àwòmọ́jú kì í gbàṣà. Irọ́ ní pẹpẹ ń pa. Odò tí gbó ní ẹ̀yẹ lọ. Kò wá dọ́jọ́ ẹni bá wù kó kó sódà kó yá gómìnà. Torí ní ìjọsìn ní ìjọsìn lọ. Odò tí gbó ní ẹ̀yẹ lọ. Ọba sọ títí bá ò bá gbọ́ ò. Lélelele ní o. African Pencil bá mi make this important announcement ká tó máa continue láti dá sí lọ́wọ́lọ́wọ́. Máa gbẹ̀sẹ̀ ní kankan. Climax, climax travels, climax travels, climax travels all over the world. Climax travels, climax travels, climax travels all over the world. Ibo ló fẹ́ lọ? Tó bá jẹ́ London ní ṣẹ́wọ́ṣẹ́wọ́ tó bá lọ. Tóyìn ti dé. Climax travel, climax travel, climax travel. Ẹ bá mi tọ́jú àti mi ò ní sà. Máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Sinodo náà ṣọ́bọ̀lá máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Sinodo. My darling big sister. Bóyá wá gbọ́ Sinodo lélẹ̀. Ó sanwó ṣẹ́. Èèyàn tó kún bọ̀ TK TK ìjọ̀gbọ̀n ìjọ̀gbọ̀n já TK ṣẹfẹ́rí èrè. Do you want to show your yẹ? Mo ní pé climax travels, climax travels, climax travel all over the world. Climax travel, climax travel, climax travel all over the world. Ibo ló fẹ́ lọ? Bó ṣe London ni, bó ṣe Amẹ́ríkà, ẹ̀ka lọ climax travel, climax travel. Sinodo, ibo ló fẹ́ lọ all over the world? Bó bá ṣe Amẹ́ríkà, bó bá ṣe London, bó bá ṣe Paris, tàbí kó ṣe Dubai. Nọ́mbà wá kankan, èyí táwọn kankan, èèyàn bọ́bọ̀ bọ́bọ̀ ni Gọ́gọ́ síbọ̀ ẹ̀. Sísá mi tó ṣọ́ọ̀jù, èèyàn ti yá mọ́jú, sẹ́tí lèmi, ọmọjọ́ mọ́ lọ sí lóbó, ìyáláyà, èèyàn ti yá mọ́jú, èèyàn aláṣẹ first piece, bá mi tọ́jú ṣáàtì ṣáàtì gbogbo sí dodo, bóyá sí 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 dodo sí sí. Happy birthday in advance, wàláì, ṣáàtì stop sọ fún sí dodo, happy birthday in advance, ọmọ ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, lámàṣọ ti ní sí sí dodo kò máa yọnu sí ẹ. Gẹ́gẹ́ bí ọ̀lẹ́ là sí dodo àwòrán ní bẹ́ẹ̀ sọ fún Clement. Ẹ kò máa yọnu sí ẹ. Gbogbo ẹni bá yọnu sí ẹ. Happy birthday in advance. Ìyọnu ọlọ́ sí dodo. Ìyọnu ọlọ́. Sọ fún ṣáà lórí ṣáàtì lórí sí dodo. Sí dodo ẹ̀rù. Àánú lórí bá adé orí ọ̀dẹ́. Happy birthday in advance. Climax, oyè lókèrè, nígbà wọ́n ṣe ilé kéékèèké, àbórí ayé. Climax, oyè lókèrè, wọ́n ṣe ilé kéékèèké, àbórí táwọn. Sórí táwọn, sórí táwọn. Climax travels, èèyàn mílíkì lọ́wọ́ ẹ̀. Èèyàn Alábí Pasuma ní ọ̀gá ńlá. Climax, owó bàbá bèbí, bàbá superstar, tó jẹ́ méjà, lelelelelelele. Climax tabu lẹ́kọ̀ọ́ mi náà, climax tabu, climax tabu, climax tabu, all over the world. Climax tabu, climax tabu, climax tabu, all over the world. Mo ní níbo ló fẹ́ lọ, bó ṣe London ni, bó ṣe Amẹ́ríkà, bó ṣe France o, bó ṣe Germany, bó ṣe Canada o, all over the world, Climax ló lè ṣe òye. Climax travel, climax travel, ní climax travel, all over the world. Shantis tó bá mi kú, èèyàn ti yàgò jòbi, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí àdùpẹ́. Láti ṣàgà, Ìkàrẹ́ Ògbó, Ògbó ilé, Ìkàrẹ́, Òdó Àkókò, Lámà jọ̀bù. Bóyá Olúwa ó jẹ́ káyé lè mọ̀. Shantis bá mi sọ fún ọmọ wọn ní Ìkàrẹ́. Ìkàrẹ́ Àkókò mi lóńdó ilé. Ìjọsìn bá mi sọ fún Shantis. Sísá tèmi bóyá fẹ́ gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Gbogbo Lagos Island lọ́wọ́ ẹ̀ ló wà. Shantis sọ fún Climax. Olúwa ó jẹ́ káyé lè mọ̀. Climax bó bá ṣe wọ́n ló ṣẹ̀dá Shantis láyé lè mọ̀. Bóyá máa sọ fún ọ wípé ògo lójú yìí lórúkọ. Tí kò bá mi sọ fún ìgbà aláṣọ ìyẹn náàtì alájì gbogbo kílẹ̀rì ògo lójú ẹ lórúkọ. Ẹ ògo tẹ̀yìn tẹ̀tẹ̀rẹ̀ báyìí. Tọ́kadú làwọn ọ̀tá yìí wọ́n kébi láti ẹ wo wọn wọn lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́rùn? Wọ́n sọ fún ní ìjọsìn lórí iṣẹ́ ẹ̀. Tọ́kadú sọ fún láti o. Tíkẹ́ sọ fún paparazzi wípé sọ́fẹ́ bomi bàrà wọn ni. Sọ́fẹ́ bomi bàrà wọn ni. Sọ́fẹ́ bomi bàrà wọn. Láti lónìí ma àti tọ́kadú àti tíkẹ́ àti pọ̀sù àti paparazzi wọ́n ní ìràwọ̀ tó lúwàdà tí ó ṣe bomi bá. Onílé gbogbo ìràwọ̀ tó lúwàdà láti sọ fún ṣáà ẹlùlú ọmọ Muṣí, ọmọ Muṣí olóòṣà.
Ọmọ Muṣí olóòṣà. Ọ̀tọ̀ bínú ọ̀dìjà. Àdìdàlẹ̀.
Ẹni bá dalẹ̀ àbálọ ojú wọn. Nígbà kan nígbà kan láyé àtijọ́ nípa àkòrí pèsè lẹ́yìn kò tí ì jẹ́ nìyàn láti sọ fún kò sẹ́ni tó mọ̀ yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.